Ṣé lóòótọ́ ni Wùnmí lóyún tòótọ́? Ta ló lóyún Wùnmí? Anyway, àwọn kan máa ní ẹ wọn kì í béèrè lọ́wọ́ Adébọ̀lá ló ti gbóyún wá. Fine, wọn kì í béèrè, but in this situation, ta ló lóyún? Omi ìpani tó lóyún Liam náà ló lóyún inú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá à ń wí. Wọ́n ní kàn ṣe DNA test ní ìsìn. Wọ́n ní pé wọn ò lè rí DNA test ṣe, wípé wọ́n ti fa irun, wípé àáfàá wo gan ló fa irun orí Mohbad tí bàbá ẹ̀ wà láyé? Ẹ wo, ẹ wá lọ gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ pé àáfàá yẹn gan pàápàá gan, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ wá sí kóòtù kan ṣe query lórí ẹ pé kí ló mú tó lọ fa irun ẹ̀. Ẹ wá lọ gbọ́.
Bá pe Kàrímọ́ ní ẹ̀gbọ́n ẹ̀, ṣé ìwọ jẹ́ ẹni tó lè pè lábúrò? Ṣé o yẹ lábúrò? Ìwọ ọmọ burúkú táyé ẹ̀ ti bàjẹ́. DNA test yẹn, tó bá bí ẹrẹ ẹ manipulate ẹ̀.
Ayé ẹ̀ ti làbà. Ẹnu wa ní ayé ẹ̀ ti làbà skẹ́ṣì.
Ayé ẹ̀ ti làbà skẹ́ṣì, ṣòbò làbàṣà òbó Lẹ́kí, ó ti fòbò bàlújẹ́. Olórí burúkú. Tó bá jẹ́ wípé ìwọ jọmọ gidi ni, wọ́n sọ pé olóyún, tó bá yẹ pé olóyún tòótọ́ ni, àbí rọ̀rùn lóyún yẹn fún un, ó ṣayé yìí ló ti máa bí tó bá tọ́mọ yẹn. Olórí burúkú, ìkà, apààyàn. Ẹ wá sọ pé ká dákẹ́, àní dákẹ́ ẹ̀ nígbọ́n àwa ló nígbà a wà pẹ̀lú yín lórí justice. Tó bá yẹ pé ó yẹ ká ti tó pe rẹ̀ ní sá blogger tó ń gbé ẹ kiri ayé, ó ní kó dákẹ́ ni. Ọdún kan ti kọjá, ó yẹ ká ti gbàgbé. A wà pẹ̀lú yín. Olórí burúkú fẹ́ jẹ́ bàbá Mohbad mọ́lẹ́, ó lè ilé ẹlẹ́yin ṣàmúga, ilé ọmọ àlè.
Lẹ́ẹ̀kan sí i, àwọn English tí wọ́n ń sọ wípé Wùnmí willingly, ẹ disguise willingly, nothing like willingly. Ìyaniwúrà, welcome on board. Nothing like willingly. Thank you, Ìyaniwúrà. Nothing like willingly, kò sí willingly lọ́rọ̀ wa.
Ìyá ni wúrà ẹ ṣé gan ni mọ̀.
Judge ló order ẹ̀. Judge order Wùnmí in section whatever wọn, section 57, pé kó lọ ṣe DNA test, ipe bọ̀ òun lo surname oní surname, òun lo orúkọ bàbá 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 lọ́ba, orúkọ tó jẹ́ pé òun náà jogún bá ni. Ó wá ń fẹ́ gbọ́mọ kan wọnú bẹ̀, ó wá ní kán má ṣe ìwádìí ipe ọmọ tó fẹ́ wọnú ẹbí yìí, ipe báwo ló ṣe jẹ́. Nothing like willingly o, nothing like willingly. Òyìnbó òṣì ni. Ajíbọ́lá Ajíbọ́nsì, hello.
Let's power tap, everybody. Ẹ ká power tap. Ẹ power tap.
Ajibosh.
Ajíbóhun àbí kí láyé.
Ló kàn o. Very good ló kàn o.
Lẹ́yìn Ajíbógun ló kàn yín àbí kí náà? But now since tí wọ́n sọ̀rọ̀, Merit Gold, ẹ jẹ́ kí kọ́là yẹn ṣe tán kẹ́ lè sọ̀rọ̀.
Ọyá ti tọ́, ọyá ẹni bá fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀.
Ẹ Merit Gold.
Ẹlẹ́gbọ̀n, ẹ káàsán, ẹ kú iṣẹ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ ní fara yín di ẹ ní fọmọdé lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
Gbọ́dọ̀ táwa tí wọ́n ń wá fún ẹ̀tọ́ bí a fẹ́ gbàjọ́ ẹ bá fẹ́ gba kí lórí Mohbad lágbọ́rọ̀ Ọlọ́run, àní fara wa di ọdún parí lọ, àní parí ọmọdún lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ̀jọ̀ gbọ́dọ̀ kan lèmi fẹ́ béèrè o, tó illiterate làwa o. Bàbá kan ṣe Kí ni DNA fọmọ wọn ní bọ́ọ̀dì Mohbad sí Ross, ṣé wọn lè lo ìlò irun orí ẹ̀, wọn lè lo ni àmọ́ ti górí ẹ̀ lọ ni?
Kí lẹ́yìn? Àwọn Wùnmí ti fárun orí ẹ̀.
Wọ́n ti fárun orí ẹ̀. Wọ́n lè lé gungun ẹ̀ náà. Wọ́n lè lé gungun ẹ̀ bọ́ nígbà sí Amẹ́ríkà, Nàìjíríà náà wọ́n lè lé gungun ẹ̀. Willingly wèrè tó ń sọ willingly ẹ̀ ló máa pa wọ́n.
Àwọn Wùnmí ti àwọn Wùnmí Àwọn Wùnmí ti kó irun orí ẹ̀ jẹ, wọ́n ti kó irun orí ọmọ ọlọ́mọ jẹ.
Àti Wùnmí. Àti Wùnmí amọ̀ọ̀ṣì èèlò ni elébòlò, èèlò ni ọmọ gbéṣẹ́gbéṣẹ́ olè burúkú aláyé bàjẹ́. Ó fi ṣe báyìí, ó fi dójú ti àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀. Ó yẹ lẹ́yìn tí òun ṣàdúrà kò dé ẹni tó ń pè ní obìnrin. Olòṣì ní ẹ, èṣù ní ẹ, devil ní ẹ. Ọ̀nà ònóyún ọmọ ọ̀nà ọ̀ká ló ṣe kú kan ká o. Ọmọ ọdún ẹ̀ tó wà nínú ló máa ṣe kú pẹ́.
Ẹ kúlẹ̀ gbogbo èèyàn.
Ìrámù tó wá gbé sáwọ́ náà, ó jọ máa lọ́ba o, kò jọ máa lọ́ba o, òun náà ló máa ṣe kú pa ẹ́ lágbára Ọlọ́run.
Tí Àrífà Nípa kò yí mi ká sọ.
Because ó da ìkorò.
Kí lẹ pa wí?
Àwọn tó wà ń dìde.
Ìyá ni wúrà, thank you. God bless you, ma. Let's power tap, everybody.
Original DNA result. Ó dárúkọ àwọn alágbára kan, ó láwọn ọlọ́pàá ló sọ fóun nígbà tó ń lọ sékòó. Ṣé ẹ fi ìpa máa get original DNA result ní Nàìjíríà yẹn ṣá? Because ṣe mọ̀ ikọ̀ tí alágbára ti jókòó sí, tó lálágbára ń lọ sí police station lójoojúmọ́, ń lọ sọ fún wọn pé kó da case nù, àwọn ọlọ́pàá dẹ̀ ń listen sí i.
So ẹ fẹ́ ṣe mọ̀ pé tó bá lọ ṣe DNA test yẹn, Wùnmí máa mọ ibi tó ti ṣe, ibìkan ló máa gbọ́mọ ẹ lọ. Ó máa lè mọ orúkọ ẹni yẹn, ó máa sọ bí tẹ́ni yẹn ti wá.
Ìyẹn ò lè ṣẹlẹ̀. Ẹ má promote nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ má promote, kò lè ṣẹlẹ̀.
Mo ti gbọ́. Ẹ lọ àǹtẹ̀ bá gbé gbàgbọ́ yín mi wá sórí show, ẹ mọ ohun tí mò ń sọ. Ẹ ṣe.
Nǹkan tí ò lè ṣẹlẹ̀ ṣáwa ọdẹ ọdẹ wàhálà wa ni. Àmọ́ kí wọ́n máa fẹ́ gbìyànjú bẹ́ẹ̀, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ rárá àti rárá.
Sọ́nà kan ni, sọ́nà kan gan ni náà ti máa ṣe ni. Wọn ò lè ṣe lọ́nà kan. Ẹni tí DNA test ò bá ti papọ̀ mọ́ táwọn tó kù báyìí, ó ti ṣẹlẹ̀ ẹ̀yà ń tiẹ̀ nìyẹn. Ó ṣẹlẹ́yà, ìdájọ́ ọwọ́ la máa ṣe fún un. A ní gbé anybody lọ sí station mọ́. Tàbí tó bá ti ṣe DNA báyìí títí tó bá ti papọ̀ mọ́ tẹni tó kù, wọ́n máa lọ sùn bẹ̀ ni, wọ́n máa lọ sùn.
Ṣe rí ọ̀rọ̀ Mohbad?
Mo ṣe Blog fídíò yìí ni nà mo ti gbọ́ fídíò tẹ send sí mi.
Ọ̀rọ̀ Mohbad yẹn, ọ̀rọ̀ yẹn lọ fún àgbọn.
Florence, mo ti gbọ́ fídíò tó send sí mi yìí. Hello.
Bàbá mi.
Hello, Bọ́lá Láti.
Ma.
Ẹ káàsán, ṣe wà òkè?
Mo wà.
Àárí yín lánàá, ṣé kò sí?
Ah, ó rẹra ni.
Ẹ pẹ̀lẹ́, Olúwa ṣagbára yín dọ̀tun. Mo Ètò tẹ̀ ń ṣe nípa ọ̀rọ̀ Wùmí tẹ́ ẹ sọ ní ìsinyìí.
Ẹ̀yin brọ́dà mi.
Àáfàá tí wọ́n fa irun Mohbad yẹn, ó yẹ kí bàbá Mohbad sue àáfàá yẹn gan. Àáfàá yẹn ò ní right láti lè fa irun Mohbad. Ò kì í ṣe Muslim náà, Christian ni. So yẹ kí bàbá yẹn lè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ àáfàá yẹn. Kí ni ẹ̀tọ́ tó ní? Ó ní bàbá náà, ó dẹ̀ ní ìyá. Kí ni ẹ̀tọ́ tí àáfàá yẹn ní láti wá fa irun Mohbad? Nítorí pé wọ́n ti mọ̀ pé irú nǹkan báyìí ayọ̀ tó bá yá fún ọ̀rọ̀ DNA, bóyá ni wọ́n ṣe fa irun ẹ̀. Ó yẹ kí bàbá yẹn lè pe àáfàá yẹn lẹ́jọ́. Kristi lọ.
All right.
Ṣó yẹ yín, bọ́dà láti?
All right. Mo ti gbọ́ yín.
Ọ̀rọ̀ ẹ jẹ́ kí n fi yín sílẹ̀, ṣẹ́ gbọ́.
Ẹ ṣé gan.
Ah, bọ́dà láti, ẹ káàsán.
Báwo?
Ṣe rí, nǹkan kan ló sọnù lórílẹ̀‐èdè yìí tó fa gbogbo rògbòdìyàn yìí tìlú ò fi rọgbọ. Kí ni nǹkan náà? Òótọ́ ni. Òótọ́ sọnù, òtítọ́ ti sọnù, òtítọ́ ti sọnù títorí owó sọ.
Òótọ́ sọnù, ó wá mess up Nàìjíríà. Nàìjíríà wá rough, ó rough gan.
Torí owó, ẹlòmíà rí white nílẹ̀ báyìí, ẹlòmíà dẹ̀ gbowó wá fún wípé, "Ah, jọ̀ọ́, má sọ pé white ni, ṣàánú mi, bá wa sọ pé black ni." Á dẹ̀ máa rí white lójúkorojú báyìí. Wèrè kan tó ti gbowó á dẹ̀ máa pè é fún wa pé black ni, bíi pé ràn afọ́jú láti wá, bíi pé àti ẹ̀ ríran rárá. Nígbà tá a bá sọ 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 tán, pín owó, àwa dàbí news and àwa máa wò pé, ah, àbá àmọ́ nǹkan tá à ń sọ ní ṣe bí white là ń wò yìí, kí ló dé tó ń sọ pé black ni? Wọ́n ti sọra wọn di wèrè tán torí ìfẹ́ owó. It's so shameful, it's so so shameful. Lórí ọ̀rọ̀ ti Adédoyin, in fact, wọ́n mọ̀ọ́mọ̀ dúró dásìkò yìí náà ni, wọ́n mọ̀ọ́mọ̀ dúró dásìkò yìí ni. Àbókí fún wa ní justice, àbókí fún wa ní justice lórí ọ̀rọ̀ Adédoyin, a dẹ̀ gbà á nítorí pé rightful justice ni. Mi tí ní fẹ́ conclude.
Yorùbá ló máa wá bàjẹ́, Yorùbá ló máa fẹ́ bàjẹ́.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Yorùbá fẹ́ ṣe báyìí.
Yorùbá ló wá fẹ́ bàjẹ́.
Ẹ jẹ́ ká wo nǹkan tó fẹ́ ṣe báyìí. Àbókí mọ́là, wọ́n fún wa ní justice, rightful justice lórí ọ̀rọ̀ Adédoyin, but ẹ jẹ́ ká wo nǹkan tí Yorùbá fẹ́. Wọ́n ti lọ gbé petition dìde, appeal dìde báyìí. Ẹ jẹ́ ká wo outcome ẹ̀. Àwa náà ṣe báyìí, àfọwọ́lérò à ń wò yìí. Ẹ jẹ́ ká wo nǹkan tí Yorùbá fẹ́ sọ, bóyá Yorùbá fẹ́ sọ wípé black tí wọ́n rí nígbà yẹn, tó dẹ̀ jẹ́ pé gbogbo wa rí black, bóyá Yorùbá fẹ́ sọ di white báyìí. Ẹ jẹ́ ká máa wòran. Òótọ́ yẹn náà ló sọnù, òótọ́ yẹn náà ló sọnù. Ẹ wo ti issue DNA tá à ń sọ yìí now, ni mo fẹ́ put ẹ̀ sí everybody gan. Ṣé Wùnmí bímọ rárá ṣá? Ṣé Wùnmí bímọ yìí rárá ṣá? Nítorí wọ́n béèrè placenta, àárí placenta dè ní, àárí ibi tí Wùnmí ti ṣe fọ́tò baby shower dè ní.
Ẹ dẹ̀ sọ pé Wùnmí gangan ló lọ ọmọ yìí, àbí wọ́n ti orchestrate gbogbo irọ́ yìí, bọ́n ṣe fẹ́ pa Mohbad, bọ́n ṣe fẹ́ bò ó mọ́lẹ̀, bọ́n ṣe fẹ́ ṣe àwọn nǹkan kan. Ẹ tábà rí ọmọ kan gbé wọlé o, àní lè claim ogún o. Bóyá torí ẹ̀ náà ṣe lọ gbé ọmọ wọlé, nítorí kógún lè dùn fún wọn láti claim. Gbogbo àwọn tẹ bá wá notice, ẹ mọ̀ láyé àtijọ́, bọ̀dá láti tí wọ́n bá bímọ, tí àwọn àgbàlagbà.
Onílé, onílé, má pronoun, má bring ẹ rumors yẹn. Onílé, ó bímọ, ó ló bí ọmọ yẹn, ó bí ọmọ yẹn díẹ̀.
Fine, well, fine, but láyé àtijọ́, táwọn àgbàlagbà bá gbé ọmọ dání, tán bá gbé ọmọ dání, àwọn á lè sọ wípé, "Ah, irọ́, eléyìí mú nǹkan kan lára ọmọ mi, àbó mú nǹkan kan lára mi." Bóyá nítorí kí Wùnmí má bàa fi àyè yẹn lẹ̀, kí Wùnmí má bàa fi àyè yẹn lẹ̀ ló ṣe ń lé àwọn bàbá bí ajá, tí ò jẹ́ kán dúró nígbà kó mọ, tí ò jẹ́ kán tiẹ̀ ní access sọmọ, nítorí káṣírí má bàa tú. But ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Àwa ń rí white, ẹ̀yin òpùrọ̀ ń rí black. Ẹ máa rí ìnìṣó. Ọlọ́run á fún wa ní justice. Ẹ kàn ń parọ́ ni lórí ọ̀rọ̀ yìí, a ní sinmi lórí ẹ̀. We are not backing down anytime soon. Ṣé wọ́n ló ń fún wa lówó ta fi ń ra data látijọ́ ọjọ́ yìí, àbí wọ́n ló ń fáwọn host ní strength tó fi ń wá sórí platform? We are not backing down anytime soon. A wà ń bí títí títí tí rightful justice tó máa fi serve ẹ̀. Ẹ ṣe. Ìkẹta nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo ń ṣe fídíò kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ bọ̀, mi ìfẹ́ distract yín torí mo rí level tẹ wà yẹn. Tí bá gbé nǹkan míì wọlé, ó máa já spirit yẹn. So I just did that video. Mo fẹ́ kẹ́ ẹ rí tá a bá ti sọ̀rọ̀ justice yìí débì kan, débi tó ń káwọn èèyàn lára tó, màá wá bring yẹn in. Bàbá kan ni tí mo lọ wò, tí mo fẹ́ kẹ́yìn ọmọ, gbogbo ẹ̀yin ọmọ àgbáyé lórí platform Bọ̀dá Láti àti lórí platform The Music kẹ́ dá sọ̀rọ̀ ẹ̀. So I will keep quiet from there now. Thank you so much. Let's power tap. If you are yet to follow the host, please do that. Follow the host, sir.
Bàbá o.
One or two things tí mo fẹ́ sọ ní orí ọ̀rọ̀ yìí. Ṣé rí Mohbad, àárín ogun ni ọmọ ẹ̀ wà tó fi kú. Àárín ogun, ó ní ogun látọ̀dọ̀ ìyá, ọ̀dọ̀ ìyàwó, àwọn family ìyàwó, even though àwọn family bàbá ẹ̀ gan. Màá sọ̀dí tí mo sọ nǹkan yìí. Number one thing, ọmọ yìí ni olórí ilé ìbáyìí tẹ́ẹ̀bọ̀dé ń wò àsọmọ gidi nínú family. Àwọn family ìyàwó, wọ́n mú ìyàwó wọn tì tán pé kó gba ọmọ ẹ̀ tán sí ọ̀rọ̀ pé àwọn làwọn fẹ́ máa monitor everything tí ọmọ ẹ̀ bá ń ṣe. Ìyá tí ò sí pẹ̀lú ọmọ for long time, ìyá náà fẹ́ máa gbààyè àti ọmọ tòun. Bàbá tó jẹ̀yà lórí ọmọ, bàbá náà tún mú ààyè di tiẹ̀. Record label tọmọ ẹ̀ wà, ó ní issue láàrin àwọn ọ̀rẹ́, ó ní issue. Ṣé mọ̀, ọmọ yìí ti wà very frustrated many times, but Wùnmí gangan ni ìyàwó burúkú ní ọ̀dọ̀ Mohbad. To be honest, Wùnmí gangan gangan gangan, torí tó bá ní ọkọ, tó bá pé o like ọkọ yẹn, wàá mọ wá àgà tó bá jẹ́ ẹni tí aráyé ń wò, gbogbo ọ̀nà tó máa fi protect ọkọ ẹ̀ ló máa wá. That girl kò protect Mohbad. Nǹkan tó máa jẹ́ láàyè tiẹ̀ ló ń wá, bó fẹ́ gba ọgbà yìí Mohbad ló ń wá. Because mi ò fẹ́ sọ much nípa ọ̀rọ̀ yìí, because everybody àwọn ọmọ nǹkan tí ọ̀rọ̀ lè mi ì fẹ́ sọ much nípa ẹ̀, but káwọn èèyàn máa yọ ẹnu kò ní ọ̀rọ̀ Mohbad. Wùmí mọ a little thing, many things nípa nǹkan tó pa Mohbad. And èmi ò nígbàgbé àwọn ọ̀rẹ́ Mohbad tọ́jọ́ ń gbé, wọ́n mọ a lot of things nípa àárín Mohbad sí Wùmí tó wọ́n sọ bọ́ta. Bóyá pé gbogbo wa listen sí Fred Dagman, that guy say something before, but we were very right, because but tó gbé everybody ń jà pé mi ò fẹ́ gbọ́, the guy is too much. The guy say something very right then, but nobody ṣẹ́ni Wùmí ní fault. Àwọn ọ̀rẹ́ Mohbad.
Ẹ dúró Ẹ hold on.
Mr. Latife, Ẹ má bínú, nǹkan tí màmí yìí sọ òótọ́ ni.
Ẹ bá rántí pé bàbá sọ ìgbà tí ìyá ní wọ́n ká máníjà mọ́ Wùmí lórí bẹ́ẹ̀. Ṣe bá nǹkan tí bàbá má nìyí sọ òótọ́ ni? So ṣé ọ̀rẹ́ gidi làyà nìyí tí ìyá Mohbad ka matrimonial bed ọ̀rẹ́ ẹ̀? Ẹ ti gé nǹkan tí mò ń sọ. Ṣe é fọ̀rọ̀ Mohbad lọ fà?
Ó ju fà lọ. Ó lọ fà fà.
Ẹ mo fẹ́ dùn so àyà ni kó wá sọ ohun tó ń ṣe ń bẹ̀. Ìyá Mohbad, àyà ni ló ká mọ́ bẹ̀. Ok.
Ó yá.
Gẹ́gẹ́ mo ní lọ, ẹ̀gbọ́n mi, ẹ máa gbọ́. Ṣé ẹ rí nígbà tí ẹ mọ̀ pé ìyá Mohbad gan support Wùnmí nígbà tí Mohbad kọ́ kú? Ṣé ẹ mọ̀ kó ń support ẹ̀ bọ́? Ìgbà tí Wùnmí padà á lọ jẹjú ìyá yẹn tó lọ kó ẹrù Mohbad láì sọ fún ìyá yẹn, ṣépè fún un.
Ẹ jẹ́ gbọ́dọ̀ ń bo níyà Mohbad wà báyìí?
Ah, àárín wọn ta ló mọ ibi táwọn àgbà tí ọmọ wọn ò tí ì ní
Fóònù lọ́wọ́ ẹ̀ ni.
Ah, wọ́n wà. Wọ́n ti jẹ.
Ẹ bá mi lọ wo péèjì ẹgbàá ló ti sọ déètì gbẹ̀yìn. Ẹ bá mi lọ wo péèjì ẹ̀, ṣe bó ti ṣí TikTok.
Yẹ́rí ilé ayé yìí, ó dàbí ẹni tó lọ ṣoògùn kínní ni. Wọ́n ní oògùn tó fẹ́ ṣe yìí, ah, tó bá ṣoògùn yìí, owó tó yẹ kó ní fún bíi 50 years yẹn, wàá ná tán láàrin ọdún kan yìí. Ó ní pé òun fẹ́ bọ̀, òun nídìí oògùn yẹn. Wọ́n wá ṣoògùn yẹn fún un. Gbogbo tó yẹ kó máa ná déédéé fún láàrin 50 years, ó wá ná tán láàrin ọdún kan. Ọdún yẹn wá tán, ojú ẹ̀ wá dá. Wọn ò tí mọ̀ pé àwọn lose nǹkan kan, owó bóyá owó tọ́mọ yìí ṣe lẹ̀, wọ́n sì ń ná déédéé. Wọn ò tí mọ̀ pé àwọn ṣe big mistake ilé ayé tàwọn. Wọn ò tí mọ̀ because that family yẹn bóyá ń jẹ̀yà, ọmọ ẹ̀ ti yọ wọn kó nu ìyà pẹ̀lú nǹkan tó ń ṣe, but àìfarabalẹ̀, ojú kòkòrò pé ẹ like ìyá yẹn ń sìn, ìyá yẹn ò ṣe ìyá tó sọ pé ìwọ ló tọ́jú ọmọ tó gbogbo orin tọ́mọ yẹn kọ, orin tí Mohbad kọ is like pain, pain, pain. Kò sọ̀rọ̀ gidi nípa ìyá ẹ̀ rí. Bàbá náà ló sọ kí ni pé láti tòun but ìyá dẹ́sìn. Èmi gan níyà o, mọ́mì tèmi, my mom is very, because I lost my dad in 1999. 1999, mo wà ní mo bíi 12 years then, and then my mom struggle, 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 as in mo mọ nǹkan tó ń ṣe fún mi, wọn ò fi mí lẹ̀, wọ́n tọ́ mi débi tí mo ẹ̀kọ́ tọ́ mi dé.
All right, ẹ jẹ́ ká mú wọn.
Kò sí wàhálà, Ọlọ́run máa kọ́ wa mọ́ iṣá. Èmi dá mọ̀ pé kíní àṣírí kíní máa tú.
Lágbára Ọlọ́run.
Àṣírí máa tú.
Lágbára Thank you very much.
Lágbára Ọlọ́run.
Alájà.
Let's keep power tapping, everybody. Let's keep power tapping.
Ẹgbẹ́ like lọ, ẹgbẹ́ like lọ, ẹgbẹ́ like lọ, ẹgbẹ́ like lọ. Ẹgbẹ́ like lọ, kó lọ fà, kó lọ fà fà, kó lọ fà, kó lọ fà fà, ẹgbẹ́ lọ, kó lọ fà fà, kó lọ gbọ́n. Ẹgbẹ́ like yìí lọ, kó lọ fà. And let's move to Merit Gold. Ṣogbóró yọ ọ̀rọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, mo kí gbogbo yín. Ọlọ́run á dúró sí gbogbo wa. Ọlọ́run á gbàdúrà wa. Àní jẹ̀bi gbẹ̀. Ẹ kì í update fún bàbá Wùnmí yẹn. Ojúmọ́ ló máa update gbogbo nǹkan tẹ́ bá ń ṣe àti gbogbo nǹkan táwọn èèyàn ṣe, ó gbé sórí kiri Facebook ẹ̀. Ó máa ń publish it out. Kò sí nǹkan tó ó support ọmọ ẹ̀ náà, 100% ló fi support ọmọ ẹ̀. Wọ́n ẹ̀ sọ́pọ̀ àbáyà rárá. Wọ́n fẹ́ sọ ni.
Bàbá yẹn wà Kí ló kọ péjì bàbá yẹn náà?
Adé Adélékè.
Adé.
Bàbá òṣì tó bímọ òfò.
Arífá ńlá, ọmọ ọ̀dọ̀ àgbà. Brother mi, good morning. Àbá afternoon then, ọ̀sán làwa o.
Ẹni bá ní lọ, ó ti private, ẹ lè search ẹ bẹ́ẹ̀ ní bá ní lọ kó send ẹ sí mi. Adé Adélékè, ẹ lè search ẹ láéláé.
Adé Adélékè, ẹ máa rí náà. Adé Adélékè, ó gbé Wùmí, ó fi Wùmí ṣe kíní background ẹ̀, òun wà ní kíní, òun wà ní profile, ó fi Wùmí ṣe background picture.
Kò ṣeé search.
Kò ṣe search.
Mo ti send ẹ̀ sí yín lọ́jọ́ kan rí náà.
Ẹ bá mi lọ wò ó, kó bá ń resend ẹ kí n gbé síbi máa ṣọ́ọ̀ṣì.
Ṣé mo lè sáré sọ̀rọ̀ nípa bàbá yẹn náà, àbí ká ṣe máa sọ̀rọ̀ wa lọ?
Mary kò síbẹ̀, ó yá, sọ̀rọ̀ mi. Ó ní ẹni sọ nǹkan tó bá ọ̀rọ̀.
Ní àná lórí platform The Music, gbà tí a sì lọ, tí bàbá ò wá síta lánàá, à ń láti lọ sá òun náà ni à ń láti lọ sọ́dọ̀ ọmọ òun náà ni mo fẹ́ sọ. So ọ̀dọ̀ The Music la wà lánàá. Àwa sọ̀rọ̀ Wùnmí, a sọ débi nǹkan tí àwọn ìjọba Nàìjíríà ń ṣe, nǹkan táwọn ìjọba Nàìjíríà ń ṣe fún àwọn àgbàlagbà tán ti dàgbà tí wọn ò lágbára. So pé kò sí nǹkan kan, wọ́n ṣàfiwé lu èyìnbó. Meanwhile, tẹ́ bá rántí, last week mo wà ní ibì kan nínú Ọbásanjọ́ tí mo ní ọ̀rẹ́ mi kan ṣaláìsí, ta lọ síbẹ̀. So ó ní bàbá kan níbẹ̀, bàbá yẹn ti dàgbà. Mo ṣáà yàwó. Nígbà tí màá fi yàwó, igbó ti kún gbogbo ilé ẹ̀, bó ṣe rí gbogbo kan kò tẹ́ mi lọ́rùn. Ó ṣáà ká 5,000 mọ́ èmi lọ́wọ́, mo wá fún un. Bàbá Wùnmí báwo? Kò ń ṣe bàbá Wùnmí sá o.
Bàbá ò.
Àní bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà kan ládùúgbò wo ibi tí mo ti gbé tẹ́lẹ̀, tọ́rẹ́ mi yẹn ti ṣaláìsí, tí mo wá last week tí mo fi sọ̀rọ̀ ìlú.
nípa Bá mi sọ̀rọ̀ lẹ́yìn, wàá ti bá mi sọ̀rọ̀ lẹ́yìn, ò kàn lè gbé, ó bá mi sọ nǹkan kan tẹ́lẹ̀, ó kàn ń gbé bàbá bàbá wo.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kó wàá ti kọ́ bá mi sọ, mi ní interest lórí bàbá kan.
Ẹ jẹ́ kí n dákẹ́ ń pa ẹ̀sà.
No, because mi ò mọ nǹkan. Sọ̀rọ̀ ẹ tán, sọ̀rọ̀ ẹ tán, àwọn tó bá fẹ́ gbọ́ lè gbọ́ náà. Because next time wàá ti pè mí sẹ́yìn, wàá ti bá mi.
So wọ́n ṣáà Mo understand sir, mo understand.
Bóyá mo ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Torí kí n má Mi ì fẹ́ ṣe nǹkan kan lẹ́yìn yín náà ni mo ṣe ní pé kí n sọ. Mi ì fẹ́ ṣe nǹkan kan lẹ́yìn yín ni mo ṣe ní kí n sọ because lórí the music platform lánàá, ẹ̀hún náà ni mo ti ń brief yín, ni wọ́n ti rán mi lọ síbẹ̀ pé kí n dé ọ̀dọ̀ bàbá yẹn, wípé káwọn rí bàbá yẹn kan rí bọ́n ṣe rí condition tán wà. So ìgbà tí máa fi débẹ̀ lénìí, tí mo fídíò ẹ̀, tí àwa ń sọ wípé àbọ̀dá Láti ti wà ń ta, so mo ń láti sọ ńbẹ̀ náà wípé máa ń láti brief bọ̀dá Láti, torí ọ̀dọ̀ yín ni mo wà lórí black app yìí. So there will not me reason tí máa fi máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tí mi ní inform yín ni mo ṣe ní kí n carry yín along lé lórí. So bàbá yẹn nílò ìrànlọ́wọ́, kò sí nǹkan kan fún ibẹ̀ ni mo wà lẹ́ẹ̀kan tí mo fi join ibi tí mo ṣe fídíò bí bàbá yẹn ṣe rí, bí gbogbo environment yẹn ṣe rí. So tó bá nílò ìyẹn, tó bá ní ìrànlọ́wọ́ kan tí anybody lè ṣe fún ni mo ṣe ní kí n sọ ń bí sà.
Sori má ẹ má ẹ̀ kan sọ péjì mi lẹ́nu tó jẹ́ pé ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ all the time. Wọ́n tiẹ̀ ti sọ lẹ́nu already. Are you getting my point? Wọ́n ti sọ lẹ́nu already. Mi ò mú dẹ tí mi dẹ fẹ́ bá tèmi jẹ́, mi fẹ́ torí lórí káwùdù gbé tèmi lọ. Yóò táwọn panelists bá fẹ́ sọ̀rọ̀ kan sọ̀rọ̀ lé lórí, mi ò mọ̀ ń pa yẹn, mi ò mọ̀ bí ẹ fẹ́ ṣe. Ìgbà tí
Tàtẹ́bà tí mo pa ẹ̀ kò ní ìdẹ́, ẹ jẹ́ ká máa wo ṣe nǹkan tá à ń ṣe lọ, kò ní
the music lè handle ẹ̀, the music ti handle ẹ̀ náà. And again, wọ́n gan ní láti wà very careful onílé.
Bẹ́ẹ̀ ni, the music ti handle ẹ̀, the music ti handle, bẹ́ẹ̀ ni sir, the music ti handle ẹ̀. But like I said wípé kò ní ẹ mọ̀ tẹ́ bá lọ ń gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn pé ah, mo handle nǹkan kan pẹ̀lú the music láì ṣe pé mo jẹ́ kẹ́ mọ̀.
Ọmọ àtọ́jà ó ti tẹ̀lé, jẹ́ kí n gbọ́ tẹnu àwọn panelists, jẹ́ n gbọ́ tẹnu mi ò. Ẹ̀yin panelists, wọ́n sọ̀rọ̀, kí lẹ rí? Ẹjọ́ ẹ fẹ́ ẹnu sí i kásáré rámpàdé mi ò.
Nǹkan tí onílé sọ yẹn kò mean anything. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún kò lẹ́nu kejì ẹ̀. So anything tí anybody bá ní tó bá lè ṣe kò mean nǹkan kan. So Ọlọ́run á fún gbogbo wa ṣe ní ọgbọ́n ọmọdé tèmi nìyẹn o.
Ẹ máa gbọ́, ẹ̀rù ń bà mí, ìgbà yẹn náà máa tún bẹ̀rẹ̀ sí drag mi. Ẹ̀rù ń bà mí láti lè.
Ṣe mọ̀ pé láti sinẹ́ ṣe mọ̀ pé aláìní kan ṣe lẹ̀lòmíì, so tó bá rẹ́ni tó ń ṣe, inú á máa bí wọn. Ẹ fọ̀rọ̀ lẹ̀kùn, ẹ dàgbàdo sí wọn lẹ́nu, ẹ jẹ́ kó máa rún. So Ọlọ́run á fún wa ṣe. So ẹ fún wa, ẹ fún àkáǹtì wọn síta, iye táwọn náà bá ní àfi síbẹ̀.
Kí ló ṣe bàbá yẹn gangan?
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Kí ló ṣe bàbá? Kí ló ṣe bàbá yẹn?
Ibi tí mo wà síbẹ̀ báyìí sìn bíi 3 minutes walking distance. Ẹ jẹ́ kí n tún lọ síbẹ̀. Ara wọn ò yá. Ó dẹ̀ jẹ́ bàbá kan náà tí mo ti mọ̀ ti pẹ́, ṣùgbọ́n like I said, Gbà tí mo wá sádùúgbò yẹn ní last week, condition tí mo bá wọn, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́. Mi ì dẹ̀ fi ọ̀rọ̀ wọn disturb anybody.
Wọ́n?
Wọ́n ní àyà ló ń dùn àwọn, according to nǹkan tó ń ṣàlàyé lórí music platform, the music platform ní ọ̀sán yìí. Wọ́n ní àyà ló ń dùn àwọn, wípé wọ́n dẹ̀ àwọn lọ sí General Hospital Ọbásanjọ́ tó wà ní Ọ̀tà, pé wọ́n kọ àwọn oògùn kan fáwọn, eléyìí táwọn rówó rà nínú ẹ̀ àwọn ti lò ó, pé then àwọn community kọ̀ọ̀kan ládùúgbò táwọn ń gbé yìí.
Kí oògùn náà need?
Mostly oúnjẹ àti oògùn, nǹkan tán need.
Ẹ ó yá, paste account ẹni bá fẹ́ blẹ̀, ó yá kó announce ẹ̀, wó dẹ̀ jẹ́ couple of minutes.
Ọmọ wọn ńkọ́? Àwọn ọmọ bàbá yẹn ń kọ́?
Ẹ àwọn ọmọ tó bí ń kọ́, ìyàwó kọ́?
Ìyàwó wọn ń kọ́?
Wọ́n ní ọmọ mẹ́ta làwọn bí, wípé méjì Ìkòròdú náà wà, wípé àwọn náà nǹkan tán bá nílẹ̀ míì wọ́n máa ń gbìyànjú bọ̀, ó dàbí pé àwọn ọmọ yẹn ò wà financially.
Ṣé wọ́n try láti contact àwọn ọmọ? Ṣé wọ́n try láti pe àwọn ọmọ kó tó involve?
Ah, no, mi ì pe àwọn ọmọ kankan.
Ìgbà tó débẹ̀ yẹn, wàá dẹ̀ gbọ́, ò lè gbọ́ rẹ̀, wàá pe àwọn ọmọ wọn wípé ǹjẹ́ gbọ́ pé bàbá yín sick, kí ìwọ náà lè di òótọ́ mú bẹ́ẹ̀, bóyá bàbá yìí, bóyá òun ló lọ́mọ dànù ni o, bóyá òun ló ṣe gbá ó ti yẹ, wàá investigate, ìwà go deep. Nìkan yìí pé kí wọ́n kàn gbowó fún yàn nìkan ni issue. Ọlọ́màjà rí kò ṣe dáadáa. Tí nǹkan bá ṣẹlẹ̀, ìwọ ló lùwọ́ nìkan ló wà ń bẹ̀ ń sìn. Tí nǹkan bá ṣe bàbá yẹn, wọn ò ní sọ pé oore ló fẹ́ ṣe mọ́. Abẹ́ get nǹkan tí mo mean?
Yes, Mo ti kọ́gbọ́n eléyìí torí mi ò ṣe irú nǹkan báyìí náà rí. So ojoojúmọ́ dẹ̀ ni.
Àánú torí ẹ̀ wọ́n kàn lè pè é pé kó lọ bì kan, torí ẹ̀ ló ní láti sọ fún mi. Mi ò like ẹ̀ nǹkan tó ṣe lónìí, ó kàn fẹ́ fi sọ mí lẹ́nu ni. Ọlọ́màjà rí kò ṣe dáa. Orí tó ṣẹlẹ̀ sí bàbá Sùrùsù Èbèbè pẹ̀lú Oríyọmí ni. Gbọ́dọ̀ wo nǹkan tó ṣẹlẹ̀ tí Ọlọ́run yọ Molóríyọmí.
Àgbàlá Gabriel.
Molóríyọmí.
Àgbàlá Gabriel.
Àgbà, God bless you jàre, fólíṣàn. Irú oore ṣòro, oore Nàìjíríà ṣòro ṣe. Irú bóyá débẹ̀, wàá pe ọmọ wọn, wàá pe ọmọ, wàá gba nọ́mbà ọmọ wọn. Ó ti yẹ, next time wàá gba nọ́mbà ọmọ wọn, wàá contact ọmọ wọn, bóyá irọ́ ni bàbá yẹn ń pa, bóyá òótọ́ ni, wàá dẹ̀ go deep kó tó gbé wá sí public. Àbí am I making any sense? Because kóore má lọ di.
Like I said, Ẹ má bínú, I will do that. But ilé bàbá yẹn náà ni mo tún ti padà dé yìí. Màá gba nọ́mbà ọmọ wọn sìn. Màá béèrè àwọn question tó yẹ kí n béèrè. Ibi tí bàbá yẹn ń gbé.
Ìyàwó wọn ń kọ́? Ẹ bèrè ìyàwó wọn ni.
Ìyàwó wọn kọ́? Ìyàwó wọn ń kọ́?
Ìyàwó ò sí lọ́dọ̀ wọn. Ìyàwó ò sí lọ́dọ̀ wọn.
Ọmọ ń kọ́? Ìyá ọmọ yẹn ń kọ́? Ìyànṣá ló bí àwọn ọmọ yẹn, ibo ló wà? Wàá béèrè gbogbo ẹ̀. Kọ́ ni pé kéèyàn kàn gbowó fún yàn, gbowó fún yàn, gbowó fún yàn, no, I don't do that.
Mi ò sọ pé irú ìwà tí bàbá yẹn hù mí o, but irú bàbá Wùmí sìn tó bá yá sìn, ìrédèrèdè láyé ẹ̀ máa rí nígbà tó nígbà lọ́jọ́ alẹ́.
Ìyẹn yẹn bọ́ sí wọ́n sì máa gbé bàbá yẹn last last.
Ìyẹn kan wá sọ Pé bó ṣe máa jẹ́ nìyẹn. So ẹ ní láti ṣe nǹkan àyín dáadáa, kẹ́ ẹ mọrú wà, kẹ́ ẹ mọrú yàn tí bàbá yẹn jẹ́ tẹ́lẹ̀ kó tó da nǹkan tó dà yẹn.
Ẹ nà bóyá ẹni tó ń lẹ̀ kó pa ni, because a lè fi settlement sí nǹkan. Settlement ló báyé Nàìjíríà jẹ́. Ṣé settlement ló máa ń pè ní? Ṣèbí settlement ni? Ẹ̀yin wèrè ẹ lè
Ẹ nà án sẹ́yìn. Ẹ nà án.
Orí wọn bàjẹ́, wọ́n lè tún ní bàbá wọn mọ́.
Sentiment àti
Ẹ àti kí ni sólíṣà ìkílẹ̀ sọ. Onílé o.
I just love this uncle Lati.
Sir?
Roma.
Bọ́lá láti ẹ gbà á jàre, sentiment ni á dáa fún yín.
I just love his personality. Originality, baba.
Sentiment àti emotional.
Ẹ̀rọ àtẹ̀múṣọ̀n, ẹ má wà ní ká máa fẹ̀múṣọ̀n sí i. Onílé, lọ ṣe kinní ẹ, lọ yanjú gbogbo kinní nǹkan tá a sọ fún ẹ, lọ yanjú, lọ parí interview ẹ pẹ̀lú bàbá ẹ. Are you getting my point? Kó lọ yanjú ẹ yẹn náà kó tó gbé wọn wá.
All right, sir.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàárọ̀ gbogbo ilé o.
Lágàtà.
Bàbá, ẹ ti fún wa lọ update lórí ọ̀rọ̀ DNA, sir.
Àgbà Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lẹ́. Ẹ gbà yìí, ok, alright. Ẹ jọ̀ọ́, tó bá wà lórí platform láti tó.
Ìwọ náà lè Ọ̀dọ̀ according to me o, ó dẹ̀ fún wa lọ update díẹ̀ bí báyìí. Ó mọ̀ pé mi ò nígbà tá a sọ̀rọ̀ last time, mi ò sí ń bẹ̀, ó ti yé ẹ̀, mi ò sí ń bẹ̀. Bóyá o lè tẹ̀ fún mi ní update díẹ̀ bí jọ, àbúrò mi àtàtà.
Alright sir, bra Lati, mo kí gbogbo lé o.
Tó bá ṣe fún wa ni o, tó bá ṣe give out.
Mo ti send link bàbá àpàyàn sí yín o.
All right.
Mo kí gbogbo lé.
Yeah, let's go.
Ẹ má bínú pé mo wá sókè, mo kọ̀ wí pé while we are doing the show, we can quickly give a brief update lórí ọ̀rọ̀ DNA. Ó ti wá sí mo ṣe pé gbogbo wa àwọn kọ̀ọ̀kan a wà worried nípa DNA yẹn àti nípa nǹkan tí àwọn ará bíi tí wọ́n ń sọ káàkiri lórí ìkànnì tó ń gbóríṣiríṣi lámbà jáde. A ti mọ̀ pé látẹ́lẹ̀tẹ́lẹ̀, lámbà làwọn people yìí máa ń lò láti fi manipulate mind àwọn èèyàn. Báwo láti ta ló ń bó kí lẹ́yìn ń bó skẹ́skẹ́ báyìí, kí ló ṣẹlẹ̀?
Mo ń ka comment lórí Facebook ni. Wọ́n bú mi, mo ń ka comment lórí Facebook ni.
Okay, alright, so
Ọ̀rẹ́ mi kan ń bú mi lórí Facebook ni.
Okay, dàbí bàbá yẹn ní àmì.
Jẹ́ gbé sí big screen.
Ah, àgbàlagbà ni bàbá.
Onílé a ní ìdílé báyìí mi lọ yanjú kinní yẹn pẹ̀lú wọn, máa expose bàbá oníbàbà báyìí. Tó bá lè ṣe fídíò yẹn privately, kó yanjú, kó tiẹ̀ ṣe fídíò ẹ, bóyá kó bọ́lẹ̀ bíbá, kó yanjú bẹ̀yẹn náà, kó ṣẹ̀ wá padà. So wà á ti ní enough information nípa bàbá yìí, má kàn gbé wọn wá báyìí, ó ti yẹ. Àbí am I making sense? Because I need other program.
You are making sense, sir. You are making sense, sir.
Kó lọ yanjú pẹ̀lú wọn náà.
Ọ̀rẹ́rìn.
Yẹ Mohbad.
Ọ̀rẹ́rìn.
Ó wà lára ẹ̀, alábòsí.
Ó dàbí Mohbad, ó ti jẹ́ kó lọ ní golden tooth.
Wọ́n ti tà sí mi ni.
Ibo ló wá ti wá rí golden tooth? Torí kò yé mi o.
Silver mi ló di gold.
Ó dáa o, ó pẹ́ tá a gbóhùn ẹgbẹ̀yìn.
Jọkọ̀.
Wọ́n mí sí lágbolé fúráká o.
Wọ́n ló dà mí nù, ó wọ́n ló gangan, ó ṣẹ̀ mí, ṣé wọ́n kò ṣẹ̀ mí?
Mi ò dá inú kó máa wọ́jọ́ kan fún wa.
Ó ṣẹ̀ mí. Ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí, ó dẹ̀ ń dùn mí gan.
Kí ni mo Kí ni mo ṣe, ọ̀rẹ́ mi? Ó kí kó tó sọ̀rọ̀, má bínú. Mi ò kí pẹ́ accept defeat, má bínú, ọ̀rẹ́ mi.
Ó ti yẹ, ó ṣẹ̀ mí gan náà, ó mọ nǹkan tó ṣe náà. Tí n bá ṣe tán sí, tí n bá ní máa pè ẹ́ kí n gba nǹkan lọ́wọ́ ẹ̀, ó ní gbá aago ẹ́ tó bá dẹ̀ di ó ń gbá aago.
Má bínú, ọ̀rẹ́ mi, má bínú, ọ̀rẹ́ mi. Ẹ lọ́mọ mo lè Busy ni.
Tó bá pò ń bá mi sọ̀rọ̀ ni màá mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mi ò kọ̀ lédè, mo kọ̀ lédè kó tiẹ̀ fún mi ní gist kan. Ó dà mí nù. Bí kí n bá ṣe talking pẹ̀lú this time ẹ́, ó tiẹ̀ ti ó ti já. Mo ń bọ̀ làgàtà o, mo ló ń pariwo báyìí. Bọ́lá Ṣadé, ẹ mute. Ẹ ló mọ̀ mi wá.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ṣẹwà.
Platform, ẹ káàárọ̀.
Ẹ ra mà.
Ẹ jọ̀ọ́ sà, mo kàn fẹ́ contribute little sí ọ̀rọ̀ Mr. Onílé. Ẹ jọ̀ọ́, tán bá máa gbé bàbá yẹn wá sí bàbá yẹn ní àwọn ọmọ, kán make sure pé àwọn ọmọ wọn agree. Torí kó má dọjọ́ ọ̀la ká má sọ ọ́ di nǹkan míì.
Àwọn náà ni o, ẹ̀rù ń bà mí o. Ah, ẹ̀rù ń bà mí o.
Ẹ jọ̀ọ́ sà, please.
Ẹ ṣé gan jàre mà.
Mo ní kí ẹ sáré sọ fún
Ẹ ṣé gan mà. Ó yá Làgàtà, over to you. Ẹ̀rù ń bà mí o. Oore Nàìjíríà ṣòro ṣe. Ah.
Ẹ ṣe rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣe o.
Bá fẹ́ ṣoore. Bẹ́ẹ̀ ni o. Ah, kéèyàn má fi sentiment báyé ayéra èèyàn jẹ́.
Òróró ilẹ̀ ní ìkan ṣe tó di ìbímọ lọ́wọ́ onílé ẹni ṣiṣẹ́ lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo wa náà ní ṣiṣẹ́ o. So àwọn èèyàn ń sọ káàkiri pé kinní kan, Wunmi has no choice than to submit and surrender herself for DNA ni o. And the Tọ́lání tó ń sọ pé wọ́n pè é, judge yẹn pè é, the judge only called her so that tó bá dọjọ́ ọ̀la, wọn ò ní sọ pé Ah, òun kọ́ lòun sọ bẹ́ẹ̀ o, àbí AI ló lò ó, àbí èèyàn kan ló sọ̀rọ̀ o, and it was recorded just to affirm and confirm that they are speaking to the right person that nípa DNA. So bàbá dẹ̀ ló wà in full control of the DNA. Thank you to Barrister Odumosu for what they do and what they have been doing, especially in this DNA situation. Àgbọ́gbà kan tí Ìyábọ̀ Òjó ń jáde tó ń sọ pé ẹ kò lè ṣe DNA, kò sẹ́ni tó máa force ẹ̀, kò sí kinní kan, kò sí gbá, kò sáwò. Ẹ pẹ̀lẹ́ bọ́lá láti mímú kó ràn yín. So at the end of the
No, èmi kan tiẹ̀ mo ní code bí n ṣe bẹ̀rẹ̀ show ni mo ti ní code.
Okay.
Máa sọ.
So at the end of the day, all these things were they're throwing out and everything is because they wanted to spoil people's mind láti jẹ́ kí gbogbo ẹ̀ máa súyàn. Ẹ má yẹ ká believe narrative àwọn people yìí. Let us stand on the press release, press conference from the legal team. They know what they are doing and they know that there is possibility they might want to try and manipulate or whatnot. So àwọn náà uncle guiding tí ọmọdé bá gbọ́ngbọ́n kúkú, ìyá àgbọ́gbọ́n sísìn. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, ètò tó máa tò, everything, wọ́n wà ahead of it. So the judge also said that the DNA results will be disclosed in the court, not online or social media. Does not mean that the public will not be informed or carried along with what the outcome of the results are. So ẹ jẹ́ kí a fi ọkàn balẹ̀. Gbogbo nǹkan tó ń jẹ́ nǹkan bíi ìjáyà àbí tó ń jẹ́ ká máa bẹ̀rù pé à ẹ̀ ì gbogbo wa náà la wà la mọ̀ pé I was so anxious and we are in suspense to understand that what is the outcome will be. Ṣé wọn ò ní manipulate ẹ̀? Ṣé wọn ò ní yí mọ́ wa lọ́wọ́ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn? Nítorí pé ẹni tó lóun ò ṣe látijọ́ yìí, ó ti wá jẹ́ pé ń sìn ló wá agree pé òun fẹ́ ṣe. Kò ní choice ni o. She has no choice. That is why tó fi jẹ́ pé ó ní láti submit ara ẹ̀ pé ok, òun máa ṣe DNA yẹn. And torí pé bàbá Mohbad ló request fún DNA, bàbá ló ní 100% right pé ibi báyìí ni màá ti ṣe, ibi báyìí ni, but then within the country, which is Nigeria tí a wà náà ni. So ẹ má yẹ ká bẹ̀rù, ẹ má yẹ ká fòyà. Whatever the outcome is, we will get the result and we will all know if Liam is for Mohbad. But I will not be part of those who will condemn or subject or abuse Liam. That boy is a minor. Gbogbo èpè tí àwọn ẹnìkọ̀ọ̀kan àbẹ́lòmíì ti ṣẹ́ fún ọmọ yẹn, orí ìyá ẹ̀ ló máa lọ sí, torí pé òun ló subject ọmọ yẹn sí gbogbo kínní. 8 months ago, she could have come out fully and clarified that ẹni tóun bímọ fún lélẹ̀, and nothing should have stopped her doing the DNA for the grandfather, ẹni tó ti pè ní bàbá ọkọ ẹ rí, ẹni tó ti lọ rí rí, tó ti wò pé bàbá ọkọ mi lélẹ́yìí, tó ti mọ̀ rí. No matter what tó bá lè ṣẹlẹ̀ láàrin yín, o ò lè fi pé o máa fi pé torí pé wọ́n ṣe nǹkan àbí wọ́n ṣe nǹkan òun tó yẹ lóní ṣe, torí pé àyèfẹ́ mọ ikú tó pa Mohbad. So fún ìdí èyí, ẹ jọ, àwa Justice for Mohbad, ẹ má yẹ ká bẹ̀rù, ẹ má yẹ ká fòyà. Ní agbára Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá wà ní in charge DNA yẹn tí wọ́n fẹ́ fi ọgbọ́n yí àbí tó fẹ́ ṣe nǹkan tó ní intention, Ọlọ́run á mú wọn kúrò kó tó di pọ́jọ́ yẹn dé, àbí kọ́ lọ́run gbé nǹkan tó máa sìn lé wọn lọ́wọ́. So don't let us be panic. Ẹ má yẹ ká fọ́ rárá. That DNA will be done. The kò ní choice. So
Hi guys! Hey everybody!
Ah, àtọ̀lé ni ẹ lóòótọ́.
Lagata o, ṣé DNA test yẹn, according to nǹkan tí mo bá ẹ sọ lẹ́yìn, mo tún fẹ́ bí ẹ gbangba.
Yeah.
Ṣé a lè gbé ẹjọ́ wa lọ kán ṣèkan lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?
Kó má dàbí pé ayọwọ́ máa yẹn ní àwo, ká show up, ká lọ bá a, kó má dà pé, ah, see Yorùbá people, the use and dump, things like that. Ká tiẹ̀ gbé kan fóun.
Brother Lati, ṣe mọ̀ pé díẹ̀ ní Tàlàbà nù ìbejì, but I'm pretty much sure that nǹkan tẹ́ sọ náà, kò sí nǹkan tó bad níbẹ̀, right? So it would have been a good idea as well, and I'm sure àwọn tó ń pàṣẹ tọmọ bó ṣe ń ṣe nǹkan tẹ́ ń sọ, àwọn èèyàn náà ti ń sọ one or two places náà, but they have said that it will be done in two places, Lagos, two different states or even more than that. Wọ́n ń ṣe meeting lórí ẹ̀ lọ́wọ́. Tí wọ́n bá ti conclude, wọ́n máa sọ press release jáde tí a máa fi mọ̀ pé you said she will never release her son sample to Baba. Temitayo, yes, but she will bring her son. She will bring the son to the center of where the DNA will take place, and all of these things.
Ṣe ni ẹ̀bí mi náà ṣe ṣe tọ̀dọ̀ mi nìyẹn, bọ́n ṣe ń ṣe nìyẹn.
All of these things will be done carefully and it will be well protected. So ẹ má jẹ́ ká wà worried. Nǹkan tẹ́ sọ, Bọ́lá Láti, is a good thing. It can be suggested. They are listening as well. So èyí tó bá jẹ́ kó ṣe inú ẹ̀, wọ́n á gbọ́, wọ́n á ṣe. So if anyone have any questions as regard the DNA as well, I can answer to my best knowledge, to the information I'm privy to. But watch Berekete yesterday's show. Mojisola Taiwo, what was yesterday's show? Ẹ wá sókè, Mojísọ́lá Taiwo.
Ẹ máa bọ̀, Mojísọ́lá, you can come up.
Ẹ wá sókè. Sẹ́yìn tí Brother Latif, if there's any questions, you can type "I'm reading" or you can come.
Ó dàbí, sorry o, Làgàtà, mo rí i pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá Gùrẹ́sì sọ̀rọ̀ lórí fóònù, lórí platform ẹ̀sìn ẹ̀sẹ̀ ni mo ti rí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé Gùrẹ́sì tó wá bá sọ̀rọ̀ pé báwo ni, pé òun gbọ́ pé wọ́n ti agree fún autopsy ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà. Gùrẹ́sì wá sọ pé no pé
Network yín àgbọ̀ yín dáadáa, ẹ dúró sójú kan, ṣe é rìn ní.
Ẹ mò ń rìn ní ṣẹ́jú dúró báyìí.
Àánú àgbọ̀.
So Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé no, kò ń ṣe autopsy o, pé DNA ni wọ́n ti grant DNA test fún Wùmí, pé ó yẹ ti agree pé òun máa ṣe. Nǹkan tí mo rí nìyẹn lórí platform Celeste.
Ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ bẹ́ẹ̀?
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló pe Gùrẹ́sì, ó pe Gùrẹ́sì. Tẹ̀mí rí nìyẹn.
Làgàtà, torí pé tá a bá ṣe nǹkan, ẹ máa ní ìtọ̀dọ̀ yẹn. Tá a bá ṣe ẹyọ kan lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwa ìwà Yorùbá la gbé lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn. Ìwà àwa Yorùbá, wọ́n á mú wa pé ẹ na so Yorùbá people dey do.
Bẹ́ẹ̀ni.
Kò yẹ ká use ẹ̀, ká dump ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó yẹ ká ṣe nǹkan lọ́dọ̀ ẹ̀, ó máa ní na so Yorùbá people dey do. Kò yẹ kó béèrè lọ́wọ́ wa ká tó padà lọ bá a, torí àníjà ti tẹ́lẹ̀, òun ló dẹ̀ ń ṣe lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Kò dẹ̀ dá ká yọwọ́ ẹ̀ láwo bẹ́ẹ̀ yẹn, ká dẹ̀ kàn condemn ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ká má padà lọ bá a mọ́.
I concur.
Kò dá rárá àti rárá.
I concur with you, Brother Lati. That is how it should be done. Kò tí ẹ̀ ń pọ̀ jù, you understand? Gbàdó ṣe pé
Ẹni tó ní kí n gbé wọlé ti wọlé o.
Ọ̀rọ̀ Alájà Mojísọ́lá Táíwò, ó yá o, ẹja ẹjẹ́ ní mic.
Yeah, good morning, everybody. Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Yeah. Ìgbà tẹ́mi wo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lánàá, ṣó Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ẹ jọ, ẹ ó dọ̀ ọmọ, ẹ ó jọ ọmọ àǹtí mo jẹ́, ẹ ó dọ̀ ọmọ.
All right, sir.
Èmi náà fẹ́ fi kún nǹkan tí sister yẹn sọ nísìn. Nígbà tí Gùrẹ́sì pé tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé Gùrẹ́sì, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kan kò mọ̀ ẹ́ pọ̀ ti ṣe carry Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ along.
Ẹ má worry, ẹ má sọ. Gòrẹ́sì ti wà àwọn ajú wa ń bì báyìí, ẹni tí ẹ ó ti wà ń bí, Gòrẹ́sì ti wà ń bí. Ẹ ṣé gan di Naija. Now Mọ́mí Táíwò, ẹ má bínú wa.
Okay, sir. Yes, sir. So, ó ti ẹ̀dá tí Mr. Grexy ti wà ń bẹ̀, so bóyá wọ́n á lè sọ much because ìgbà tẹ́mi wo show yẹn lánàá, mo rí i pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé Mr.
Ẹ jẹ́ ká kú gbọ́, ẹ jẹ́ ká kú gbọ́ gbọ̀ngbọ̀n lẹ́nu oníkan
Aha, which is better, sir.
Bàbá, ah, wọ́n máa a máa tó mọ ibi tí Liam belong sí.
Bóyá ẹ̀yin lẹ ní ni o.
Bóyá bí ni, bóyá òun ni, kò lè ṣéǹjì orúkọ ẹ̀, Liam náà ló máa máa jẹ́.
Bẹ́ẹ̀ni.
Anyway.
Surname ló máa yàtọ̀.
Ah, àbí.
Liam Olúrin.
Ó wá dẹ̀ wò pé èrò orúkọ ìyá òun lòún fẹ́ máa jẹ́.
Ó lè lọ bá kí lórúkọ surname mọ ẹ̀ ní gangan náà.
Liam Olúrin.
Ah.
Èmi tẹ̀ ti fún ní Liam Adigun.
Ah, ó ti fún lórúkọ bàbá mi Olúrin, àbí kò sí wàhálà, bóyá àwọn ló máa lọ sign ẹ̀ ní ibi tó ti adopt ọmọ. Any which way, well, tí n bá lè gbarú ọmọ yẹn ń da kó tó mú kó tó kọ lóró, ó máa better, ó máa better bẹ́ẹ̀. Ó kàn jẹ́ pé ìfun tọ́mọ bá jájẹ́ tún má tà.
Now back to business, Guresi. Wọ́n ń suggest nǹkan kẹ́ tó wọlé. Along that line náà ti wá làwọn èèyàn ti sọ pé it's like pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó contact yín. Èmi ń mú wá lábàá wípé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kí ló dé tá a ṣe ṣe DNA test kan pẹ̀lú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Àyíjọ tó bá fẹ́ lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwọn other places tó bá fẹ́ gba specimen, wọ́n lè lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kan gbà lẹ́ẹ̀kan náà, kó ní kálukú gba ẹ̀ tó bá fẹ́ gbà lẹ́ẹ̀kan náà, kó má dà pé a use Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, a dump ẹ̀.
Ẹ ṣe. Ẹ kò gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lọ, ṣé rí àwọn èèyàn wa, ṣé rí, ó kàn máa ń ṣe bí wọ́n máa ń sọ pé Yorùbá, Yorùbá, Yorùbá. Ṣé rí, Yorùbá ló dáa jù láyé. Ẹ lò pẹ̀lẹ́ lòmíì lẹ̀ ṣe mọ̀ wá wọn. Èèyàn lèèyàn máa ń jẹ́, ìwà kálukú ní kálukú máa jẹ́. Yorùbá people are the best set of people you can have in this world. And ẹ jẹ́ kí n sọ kíní kan, kì í ṣe pé nítorí Yorùbá àbí wọ́n ever sọ pé use and dump àbí nǹkan kan. Àwọn kan wà, they beat the drum of the beef, hatred and enmity. Ṣé ẹ ever gbọ́ lẹ́nu mi àbí lẹ́nu àwọn èèyàn kan tó matter pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ever jáwọ́? Bí ó ṣe àwọn kan tó jẹ́ pé ó yẹ kẹ́ fọwọ́ bo etí, kẹ́ má gbọ́ ohùn wọn mọ́, because all they keep doing is telling you negative things. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ever jáwọ́, and even calling me on live ní everybody ṣe mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pè mí. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ a máa ń sọ̀rọ̀ dáadáa, and I keep telling you, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ever jáwọ́. I was opportune pé mo tẹ̀lé bàbá lọ ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe ní nọ́mbà mi. Tó bá jẹ́ pé ẹ̀yin náà lẹ lọ, tó bá jẹ́ lòmíì ló lọ, tó bá jẹ́ lòmíì ló dúró ti bàbá, he would have contacted the person, but I was opportune pé mi ló mọ̀ pẹ̀lú bàbá. Ó dẹ̀ máa ń pe bàbá náà. Even òun gan ò kì í máa ń really pè fúnra rẹ̀ directly always, but ó máa sọ fún second in command ẹ̀, ó yá, call these people, tell them what the act of the situation of things, or sọ fún wọn nǹkan báyìí la gbọ́, get clarification. Gbogbo nǹkan tó ń ṣe kọ́ ló gbọ́dọ̀ wà ní ẹ̀ reason títà náà fi wà fún olórí gbígbẹ kan tó yẹ pé yes, wọn ò ní nǹkan tí wọ́n ń rò. They had to cut when Brekete called in and when I spoke. Àbí wọn ti ẹ̀ gbégbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kọ̀, ìgbà tí mo sọ̀rọ̀ ni wọ́n cut. Mo ti mo ìgbà tí kì í ṣe ìgbà tí fóònù ring, ìgbà yẹn ni wọ́n cut, but wọn ò mọ nǹkan tó transpire tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fi pè ní live show and what really happened, because sherry, it's not even ẹ máa ń sọ nǹkan tẹ́ ẹ fẹ́ ni láti máa dárúkọ àwọn kan, but at least ṣé rí àwọn kan wà tí wọ́n bá ń sọ̀rọ̀, ẹ má gbọ́rọ̀ wọn, ẹnu wọn lè dùn, ṣùgbọ́n they are leading you around be to 9. Mo múra lọ́wọ́ pé ẹ jẹ́ ká tún mọ́nà oko wa pọ̀n, ká wo ibi tí ojú ọjọ́ fẹ́ gbà lénìí. And I saw the call coming. Ah, ordinary Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ordinary president, eh? Call mi nílá, wọ́n ń ṣe show lọ́wọ́ náà. Mo dẹ̀ gbé, ó dẹ̀ sọ fún mi pé the last man standing, how is Baba Mohbad? Baba Mohbad, Baba Mohbad is fine. Ó ní, can you greet Everyone, can you greet everyone in the studio this morning? Ibo de, ah, ọ̀gá ẹ ń bẹ̀ lẹ́m̀bẹ̀ ibẹ̀ lọ́n ti gbé ndọ, because àwọn kan sọ pé it was a ṣẹ́ni wọ́n kọ̀ tí ẹni kọ́ lọ wo show man nìyẹn gangan láti ìbẹ̀rẹ̀, because àwọn onísọkúsọ, àwọn tí wọ́n ò ní brain nìkan tí wọ́n pé yes, èṣù ló yàn wọ́n wá sínú justice for Mohbad, kì í ṣe pé wọ́n wá ṣe justice. Now wọ́n ní pé èmi àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ plan a call. Ó dà pé wọn ò mọ bí màá yẹn ṣe wà discipline tó ẹni tí ò mọ̀ pé wọ́n exist. Now ńgbà tó dẹ̀ pé, ah, kíní kan, ó wá ní ó wá béèrè nípa ọ̀rọ̀ Mohbad, àwọn nǹkan tó mọ̀. Ah, but aṣá lọ sọ̀rọ̀, mo tún try láti reiterate position níbi tó dé lórí ọ̀rọ̀ Mohbad, and ó wá ní kí n sọ pé ńgbà tá a kọ́kọ́ débẹ̀ yẹ, kí ló ṣẹlẹ̀ and what happened. I explain in brief gbogbo bá a ṣe débẹ̀ àti nǹkan tó ṣẹlẹ̀. Àṣà sọ̀rọ̀, mo wá sọ fún pé well, a ti gba DNA approval, but we are waiting for certain things láti wá bá yín, but everything will be brought to you. Ṣé ń gbọ́? Ibẹ̀ ni tí bá sọ wípé kán lọ bá kán sọ fún báyìí, kò sígbà tí bàbá dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹnu ọ̀nà inner room ẹ̀ ó sílẹ̀. He is on top of this game. If I put a call or send a text wey we are coming tomorrow morning, ká tó débẹ̀ gan, àti announce pé expect a special, an important guest in this studio, kò ever jáwọ́. Now ńgbà tí kíní yẹn wá ṣẹlẹ̀, aṣá sọ̀rọ̀ wa court, ẹnìkan tá a máa tó ń bá wa níbi tí a máa ń dé sí, èèyàn tó mọ̀ wá ń bẹ̀ ló bá pè mí pé, ah, ẹ ra sa o, mo gbóhùn yín ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láàárọ̀ yìí, ah, ẹ̀fà náà gan o, ẹ dẹ̀ ṣe kíní kan, inú mi dùn gan kíní kan. Mo ní à, mo náà gà kọ́ déédéé pè mí wọlé pé mi ò mọ̀ tẹ́lẹ̀ ni nà. Ó ní ẹ̀ ó ní òun náà mọ̀ pé mi ò mọ̀. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ní Abia, ó ní.
Ẹ mọ nǹkan tí mo fi believe yín, Gòrẹ́sì?
Yes, sir.
Báwọn tí ò bá bèrè ṣe rí bàbá yẹn, gbogbo àwọn tó ń pè lórí show ṣó máa ń sọ fún wọn tẹ́lẹ̀.
Ah, ah. Ẹ máa gbọ́, ẹ jẹ́ ń sọ reason, ẹ jẹ́ ń sọ. Ó ní matter kan ṣẹlẹ̀ láti Abia tó fẹ́ similar sí Mohbad. Ó ní tí wọ́n fẹ́ sweep matter yẹn under the carpet, táwọn family yẹn náà wà worried, pé ó wá sọ fún wọn pé hold on, let me call somebody, let me call somebody so that you know pé tẹ́ ẹ bá gbé matter yín wá bí báyìí, tẹ́ ẹ bá gbé matter yín wá bí báyìí, tẹ́ ẹ bá kéde bí báyìí, don't worry, matter yín yìí kéré lẹ́gbẹ̀ẹ́ ti Mohbad, pé Lagos State government wanted to sweep the matter under the carpet. Ìgbà tóun pe commissioner, òun pe first PRO, òun gbé minister wá síbí báyìí. Ó nígbà tóun gbé minister wá bí báyìí ní kíní yẹn ṣẹ̀ṣẹ̀ yanjú, pé ìgbà yẹn ní kíní yẹn ṣẹ̀ṣẹ̀ lójú. Lẹ́ni yẹn sọ fún mi pé ah, Abia bọ̀bọ̀ yẹn army ni, ó graduate, ó wá join army. Ìgbà tó ó ti wá ṣe kíní training wọn tán, ó wá ti jáde pé kó bẹ̀rẹ̀ iṣẹ́ as senior army tó kàwé gan, tó dẹ̀ pé àwọn ọ̀rẹ́ wọ́n wá lọ lodge sí hotel, wọ́n tàn lọ sí hotel, pé wọ́n dẹ̀ mú bọ̀bọ̀ yẹn, wọ́n dẹ̀ strangle ẹ̀, wọ́n dẹ̀ gún pa.
Ah.
Now ńgbà tí wọ́n wá pa, ó dàbí pé wọ́n wá fẹ́ sweep òkú yẹn in collaboration with bóyá àwọn tó mọ̀yàn nu government àbí kinní kan, wọ́n wá sweep case yẹn under the carpet. Làwọn èèyàn wá sọ fún wọn pé wá, if the state government, if the government of Abia State cannot help in this matter, oya, go to Berekete and go and cry to the man. The man will do justice to the matter. The man yẹn fi sá, làwọn family yẹn lọ fi sá wá. Ni man yẹn ṣe pé kí káwọn yẹn náà máa gbọ́ o pé matter yìí yìí ó kéré gan sí ti Mohbad. Government of Lagos State wanted to sweep this matter under the carpet, but ńgbà táwọn èèyàn yìí wá bí, we did, and we are still on it until we get to the root of the case. So òun ló ṣe pé, òun ni máa yẹn ṣe pè mí lánàá. Kì í ṣe pé bóyá èmi àti ẹ̀ lájọsí pé a máa pè wọlé ní studio. And anybody tó bá ń wo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dáadáa, ọ̀sẹ̀ 2 ò lè lọ kó má dárúkọ case Mohbad, kó má sọ nípa ẹ̀, bó tiẹ̀ jẹ́ fún 2 minutes in two, let's say average of 2 weeks. Ìlérí tó ṣe, tó dẹ̀ stand by ìlérí yẹn, and there is a kind of commitment tí bàbá fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, and he stand by that commitment. Tẹ́ bá sọ pé kán lọ bá láti ṣàlàyé DNA, well, if this platform is Sensitizing baba to go. Kò sí nǹkan kan. Corona wẹ́ ó ṣáà ti dúró. Ẹ má jẹ́ àtànra wa. Àwọn olórí burúkú kan wọ́n ti nítorí if it's not me, it's not gonna be available. Tọwọ́ mi ò.
Ẹ dúró Gúrẹ́sì, kẹ́ tó jump sórí ọ̀rọ̀ mi, mo monitor yín. Ṣé ọ̀rọ̀ tá a sọ right ni ẹ conclude bẹ́ẹ̀ lórí?
Èèyàn kan, èèyàn èmi nìkan ò lè gbọ́n tó àwọn tó ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká jọ kórìí sọ nǹkan tí wọ́n bá sọ. Ṣẹ́rí àlàyé àti kájọ péjọ dẹ mórí papọ̀, ó dáa. If there is anything Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will say, tí bàbá bá ti gba CTC yẹn pé ẹ wá nǹkan tó a bá bọ̀ ni o, báwo la ṣe fẹ́ ṣe tó yẹ pé kò ní rúgbó mọ́ o. Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà bá sọ pé ẹ má worry, I will call the state government, I want to send representative to go with you. He has that influence, he has the power. You are saying a very good Cherry, you are laying a very good ground láti checkmate anything tó bá fẹ́ ṣe. Tí man yẹn bá pe state government pé ẹ wá, because you have been following the case and we don't want anything kó rújú, fine, it can be. Tí court bá ti ṣe, wọ́n ti ṣe. If it's from a family court, court ló order kan ṣe and court monitored it. The result of that DNA can also be helpful in the criminal case. Wọ́n kàn lè sọ, akọ̀lẹ́ máa wò pé ẹ kíní kan ni ṣé ní government at times, government a lè rò pa agbọ́n àwọn tó wà ń bẹ̀ náà èrú lọ wọn, àwọn tó mèrú ló mèrú, kì í ṣe pé àwọn náà ò gbọ́. They can tease you, they may not tell you that we want to do this thing for criminal investigation. Tí kóòtù ti order pé kó ṣe nǹkan tó bá tó wà tenable ní family court, you can present it on criminal at criminal level pé àti ṣe ń bí báyìí, àbí okay, agbọ́pẹ́ ti ṣe, present the result, it could be helpful.
Ẹ dúró, àwọn tó ti nínú àwọn team Wùnmí tó ti wá sọ pé tí Wùnmí bá ṣe DNA test yẹn, àwọn máa withdraw, ṣọ́ọ̀ṣì máa withdraw náà ni?
Ah, well, ṣe rí bóyá owó tó ń gbà lọ́wọ́ ẹ̀ lọ ṣe ń sọ bẹ́ẹ̀ ń gbà yẹn, but mo mọ̀ pé wọ́n ò ní fẹ́ kówó yẹn dúró. Ibi tó ga wọn bá fìsì lọ́ máa fìsì. Wọn níbi tó ń lọ, wọn níbi tó ń lọ, wọn kàn ń tọra wọn ni.
Mr. Guresi, thank you very much.
Ẹ ṣé sà, yes sir. So ibi tẹ́ bá sọ sí, ẹ jẹ́ ká jọ kórí jọ. Tó bá jẹ́ kí bàbá lọ, reason tí bàbá bá máa fi lọ àti pé ṣé ó máa ìyàtọ̀ máa wà, ẹ jẹ́ ká jọ kórí jọ, ká jọ wò, and then let us reach out or ẹ jẹ́ ká fi lọ lọ́ọ̀yà, kí lọ́ọ̀yà advice pé ok, nǹkan báyìí làwọn èèyàn yìí conclude pẹ̀lú o. If tó bá máa ṣẹlẹ̀, tó bá lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àbí tá bá lè ṣe, then we just tell baba, baba, ẹ jọ̀ọ́, for the sake of justice and nítorí pé àwa tá a dúró tì yín, àfẹ́ kẹ já wa kẹ sá ojú wa sí òòrùn alẹ́, àdẹ̀fẹ́ kan ti ẹ̀yìn gbèrú yìí, torí a gbọ́dọ̀ àtọ́jú tìyẹ́ làparò fi ń ríran. So we can do it well. Willie ẹgbàre wa o báyìí sí, all right.
Thank you very much, Guresi. That was Guresi.